Nígbà tí ogun bá gbóná, tọ́nu jẹ́ ọkàn yín, ẹ má kọ́kọ́ yín bàjẹ́. Gbé ti di ewu yóò tán, ẹ yọ̀, ẹ yọ̀, yé ẹ yọ̀ o, ẹ yọ̀ nínú Olúwa, ẹ yọ̀, ẹ máa yọ̀, yé ẹ ṣá máa yọ̀ o, ẹ yọ̀ nínú Olúwa, ẹ yọ̀. Beginning just to say, God, I thank you. Appreciate the Lord because the Lord is good. Say, God, I thank you. In whatever situation I am, Lord, I lift you up higher. God, I thank you for this day. Thank you, mighty God, for making me to see the end of this month, March. I give you praises, O Lord, Heavenly Father. Thank you for bringing me, Almighty God, for bidding this month goodbye and hoping into another new month, which is the month of April. God, I thank you. He said, in every situation, you don't have to be anxious. All you just have to do is to, with thanksgiving, put your petition unto the Lord. That is what Philippians have said. So now just put, say, God, I thank you, mighty God. I give you praise, O Lord, Heavenly Father. You are better than somebody. That's why you have to just say, God, I thank you. Nítorí pé ó sàn ju èèyàn kan lọ. Òun ló fi ní Ọlọ́run mo dúpẹ́, Ọlọ́run mo yìn ọ́ lógo. Tó o bá ń gbé o gbèsè ló jẹ́, èèyàn kan wà tó jẹ gbèsè jù ọ́ lọ. Dúpẹ́ ní ọwọ́ Ọlọ́run pé ló ṣeun. Ó ní nípòkípò tó wù kí a wà, ó ní ó ṣe ló yẹ ká yin Ọlọ́run. Sọ pé Olúwa mo dúpẹ́, ọba tó fún mi ní apá tí mo lè gbé, ọba tó fún mi ní ẹsẹ̀ tí mo lè ṣe kíni, tí mo lè fi rìn, ọba tó fún mi ní ojú tí mo lè fi ríran. He gave me ears to hear. He gave me mouth to speak. He gave me eyes to see. Just say, God, thank you, O Lord, for in Jesus' name we pray. Wherever you are that you are hearing me, say, God, I have nothing to give you today other than to say thank you, mighty God. I have nothing to give you today, Lord Heavenly Father, other than say, God, I give you praise, O Lord Heavenly Father. That which happened to somebody, it made that poor person to be in the hospital. It is that small issue that happens to you, but yet you are in your home. Physically, you are okay. Say, God, I thank you. The route you went through, that you got to your destination safely, that is the route some people went through. Bandits, they encountered with them and they took them off. Say, God, I give you praise. Lord, I thank you, O Lord, for everything. For in Jesus' name I pray. Any situation that you didn't like in March, just say, God, thank you, because this situation will never go with me into April again. There are some worst days that you don't like in March. Just say, Father, I bid that period goodbye. It shall never reoccur again in April. Lord, as March goeth away, so in the name of Jesus Christ of Nazareth, sorrow, I bid you goodbye. Hunger, I bid you goodbye. Lack, I bid you goodbye. Sickness, I bid you goodbye. In the name of Jesus Christ of Nazareth, as this March is going, in the name of Jesus Christ of Nazareth, Paul said, put those things behind. I put those things behind. In the name of Jesus. I put those things behind in the name of Jesus. As I look unto all the month of April, Lord Heavenly Father, it shall be well with my soul. For in Jesus' name we pray. I know some days that you have one thing or the other. What you said you will not do, you did it. Just say, God, I am sorry again. God, please forgive me. I don't want you to look unto my sin. I want you, Lord Heavenly Father, to forgive me, O Lord Heavenly Father.
Forgive me, mighty God. Forsake me not, O Lord Heavenly Father. Forsake me not, O Lord Heavenly Father. I am sorry. Bóyá ó ní àwọn kan tó ti lóò ní ṣe èyí tó ń ṣe, mo fẹ́ kó sọ fún Ọlọ́run tó ṣe nínú oṣù tó kọjá tó ń lọ yìí wípé Olúwa, má ṣe ka ẹ̀ṣẹ̀ sí mi ní ọrùn. Ọlọ́run, jọ̀ọ́ dáríjì mí. Olúwa, jọ̀ọ́ má bínú. Sọ fún Ọlọ́run pé fún mi ní ọkàn ìgbàgbọ́ èyí tí mo fi dúró nínú oṣù tí mo fẹ́ wọ̀ yìí láti má ṣẹ̀ ọ́. I don't know, maybe you have one thing or the other you are doing that is wrong. Tell God, give me the willpower, mighty God, to overcome these things. Things that I said I'm putting off, I don't want them to come to my life again. I don't want them to disturb my prayer. I don't want them to pull me back in the month of April. In the name of Jesus Christ of Nazareth. Lord, all small foxes, just say, God, I am putting them off. I don't want them to go with me into the month of April. In the name of Jesus, forgive me. Forgive me, O Lord, Heavenly Father. Forgive us, O Lord. For in Jesus' name I pray. Just pray to God and say, God, I'm no longer a carrier of curse in the name of Jesus. I'm no longer a carrier of negativity in the name of Jesus. I'm no longer a carrier, Almighty God, Heavenly Father, of generation curses in the name of Jesus Christ of Nazareth. Everything pulling me down from my family, everything pulling me behind from my family, in the name of Jesus Christ of Nazareth. Gbogbo ohun tó ń fà mí sẹ́yìn, ègún tàbí èpè ni, kò bá mi wọnú oṣù tí mo fẹ́ wọ̀ yìí. Lórúkọ Jésù Kristi, kì yóò bá mi wọlé. Mo ní kì yóò bá mi wọ̀. Lórúkọ ẹ̀jẹ̀ Jésù, mo ní kì yóò bá mi wọ̀. Lórúkọ ẹ̀jẹ̀ Jésù, mo ní kì yóò bá mi wọ̀. Lórúkọ ẹ̀jẹ̀ Jésù, kì yóò bá mi wọ̀. Lórúkọ ẹ̀jẹ̀ Jésù, kì yóò bá mi wọ̀. Lórúkọ ẹ̀jẹ̀ Jésù, kì yóò bá mi wọ̀. Àṣálẹ́ Bẹ́tẹ́lì mi nìyí, ọ̀run mi ṣí, ẹ̀yin áńgẹ́lì mi, ẹ gbóhùn mi. Wherever you are, angels, hear my voice. Angels, hear my voice. I cry this night, angels, hear my voice. Angels, hear my voice. I cry out to you this night, angels, hear my voice. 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 In the name of Jesus. Ẹ gbọ́ ọ̀rọ̀ mi ní òru yìí. Ẹ gbọ́ ẹ̀bẹ̀ mi ní òru yìí. Ọlọ́run ìgbàlà wa, ẹ pàdé mi lọ́nà ìyanu. Ẹ pàdé mi ní ọ̀nà ìyanu. Ẹ pàdé mi ní ọ̀nà ìyanu. Ní òru òní, ẹ pàdé mi ní ọ̀nà ìyanu. Ní òru òní, ẹ pàdé mi nínú ọ̀nà ìyanu. Ọlọ́run, ẹ pàdé mi ní ọ̀nà ìyanu. I want to, Lord Heavenly Father, I want to encounter with you this night. I want the changes. I want changes in my life. I want changes, mighty God, in my work. I want changes, mighty God, Heavenly Father, in my home. In the name of Jesus. Ní orúkọ Jésù Kristi Násárẹ́tì, jẹ́ kí n rí ìyàtọ̀. In Jesus' name we pray. In Jesus' name we pray. Olúwa, má ṣe jẹ́ kí ìgbẹ́kẹ̀lé mi kó ṣe kíni, kó já sí asán. Ayé gbọ́ orin tí a kọ lẹ́ẹ̀kan, ó ní dúró dolúwa, má ṣe iyèméjì bó ṣe wù kí ìṣòro yẹn dé. Just say, God, I am waiting for you. God, meet me at my point of need. Lord, meet me at my point of need. Olúwa, ṣalábàápàdé mi, Ọlọ́run ìgbàlà wa, ní ọ̀nà mi. Ṣalábàápàdé mi nínú iṣẹ́ mi. Ṣalábàápàdé mi, Ọlọ́run ìgbàlà wa, nínú oṣù kẹrin tí mo fẹ́ wọ̀ yìí. Ọlọ́run mi, ṣàánú fún mi. Ṣalábàápàdé mi, Olúwa. Mo ní kẹ́ ṣalábàápàdé mi. Sọ fún Ọlọ́run, ṣalábàápàdé mi. Ẹ̀mí mọ́, ṣalábàápàdé mi. Kristi, ṣalábàápàdé mi. Ọlọ́run, ṣalábàápàdé mi. Ọlọ́run, ṣalábàápàdé mi. Olúwa, ṣalábàápàdé mi. Kristi, ṣalábàápàdé mi. Ọlọ́run, ṣalábàápàdé mi. Where is your wine finish? Níbo ni ọtí rẹ ti tán? Níbo ni ọtí rẹ ti tán nínú oṣù kẹta tí oṣù tá à ń kọjá lọ nínú rẹ̀ yìí? Níbo ni ọtí rẹ ti tán? Sọ pé Olúwa, ọtí mi mọ̀ tán ní ọjọ́ báyìí àti ọjọ́ báyìí. Olúwa Ọlọ́run ìgbàlà wa, my where has your wine finished? Ọtí ìfẹ́ mi tán nínú ìgbéyàwó mi. Níbo ni ọtí ìfẹ́ rẹ ti tán? Bóyá ọtí ìfẹ́ rẹ, bóyá ọtí ìfẹ́ rẹ ó tán ní àárín ìwọ pẹ̀lú inú ilé yín àbí ẹbí yín, wá sọ fún Ọlọ́run, Olú Ọlọ́run mi, wherever my wine is finished, I need fresh wine in the month of April. I need fresh wine. Níbo ni ọtí rẹ ti tán? Bóyá ẹtí sùúrù rẹ ló tán, ó jẹ́ pé ó ń bínú. Sọ fún Ọlọ́run, I need fresh wine in the name of Jesus Christ of Nazareth. Bóyá ọtí ìwẹ̀nùmọ́ rẹ ló ṣe kí ni ló tán, mo fẹ́ kó sọ fún Ọlọ́run ní òru yìí, Olú Ọlọ́run ìgbàlà wa, níbi tí ọtí mi ti tán tó ti di pé wọ́n fi mí ṣe yẹ̀yẹ́, níbi tí ọtí mi ti tán tó ti dà pé àwọn ènìyàn gbàgbé mi, níbi tí ọtí mi ti tán, Ọlọ́run ìgbàlà wa, Jésù Kristi ọmọ Ọlọ́run, táwọn ènìyàn fi mí ṣẹ̀sín, níbi tí ọtí mi ti tán lórí ọjà mi, lórí ọmọ mi, Ọlọ́run ìgbàlà wa, refresh me, O God, refresh me, O God, refresh me, O God, refresh me, O God, refresh me, O Refresh me, O God. Refresh me, O God. Refresh me, O God. Àṣálẹ́ Kénáánì mi nìyí, ìrètí mi ń bẹ nínú rẹ, Ọlọ́run. Àṣálẹ́ Kénáánì mi nìyí, ìrètí mi ń bẹ nínú rẹ, Ọlọ́run. Jésù Kristi Olúwa wa, àmín. Ìyá Jésù rè lọ bá Jésù. Ó ní Jésù ò wà níbí. Ọtí mà ti ṣe kíni? Ọtí mà ti tán. Nígbà tó yẹ kí ayọ̀ kún, ìyá rẹ̀ ní kí ló ṣe èmi tìrẹ? Àsìkò mi ò tí tó. Ṣùgbọ́n Jésù ṣàánú fún àsìkò rẹ̀ tó lọ́gán. Sọ fún Ọlọ́run, oṣù kẹrin yìí, àsìkò rẹ̀, Olúwa jẹ́ kó tó fún mi láti bójú wò mí. Lord God, it is time for you to visit me. It is time for you to visit us in the name of Jesus. It is time for you to visit my business in the name of Jesus Christ of Nazareth. In this month, Almighty God, it is time for you, mighty God, Heavenly Father, to make a change in my life in the name of Jesus. It is time for you to visit me, Lord Heavenly Father. It is time for you, Almighty God, to visit me in the name of Jesus Christ of Nazareth. It is time for you, Almighty God and Father, to see me through. Àsìkò tó ó yẹ kó o rí mi, Ọlọ́run kó yẹ kó o rí mi, ẹ̀mọ́ yẹ kó o rí mi, Ọlọ́run èèyàn yẹ kó o rí mi, àwọn èèyàn ti mọ̀ mí mọ́. Ọlọ́run, ní oṣù kẹrin yìí, ó yẹ kó o rí mi. Lóṣù kẹrin yìí, Ọlọ́run, ó yẹ kó o rí mi. Mo wà láàrin ènìyàn, mo wà nínú ṣọ́ọ̀ṣì, mo wà láàrin ẹbí. Ẹlẹ́dàá ayé, Ọlọ́run ìgbàlà wa, níbi tí ọtí mi ti tán, Olúwa, ó yẹ kó o rí mi o, ó yẹ kó o rí mi. Kò yẹ kí n lọ ní ọwọ́ asán níwájú rẹ. Wo èrè mi níwájú rẹ, Ọlọ́run ìgbàlà wa. Wo iṣẹ́ ìsìn mi níwájú rẹ, Ọlọ́run ìgbàlà. Olúwa, ó yẹ kó o rí mi o. God, you need to see me in the month of April. You need to see me. My Father, my Father, see me, O Lord Heavenly Father. You need to see me. God, you need to see me. Heavenly Father, you need to see me. In Jesus' name we pray. In Jesus' name we pray.
Amen.
Before you roll into the month of April, before you roll into the month of April, I want you to just say, God, this month I am entering into, this month I'm entering into, I will have my testimony in the name of Jesus. Sọ fún Ọlọ́run, nínú oṣù tí mo fẹ́ wọ̀ yìí, èmi yóò ní ẹ̀rí mi, ẹ̀rí mi yóò sì dájú. Ní orúkọ Jésù, ẹ̀rí mi yóò dájú, ẹ̀rí mi yóò ṣe kí ni, ẹ̀rí mi yóò dájú. Èmi yóò ní ẹ̀rí mi, ẹ̀rí mi yóò dájú. Èmi yóò ní ẹ̀rí mi, ẹ̀rí mi yóò dájú. I will have my testimony in the name of Jesus. I will have my testimony in the name of Jesus. I will have my testimony in the name of Jesus. I will have my testimony in the name of Jesus. Èmi yóò ní ẹ̀rí mi ní orúkọ Jésù Násárẹ́tì. Èmi yóò ní ẹ̀rí mi lórúkọ Jésù Násárẹ́tì. In Jesus' name we pray. In John chapter 9, ọ̀rọ̀ arákùnrin yẹn di àríyànjiyàn. Is it him? Is it him? Is not him? Ọ̀rọ̀ rẹ̀ di àríyànjiyàn. Àwọn èèyàn wá wo, ó ní kò ní kẹ́ sọ̀rọ̀ púpọ̀. Ó ní èmi náà ní sọ pé n ó ya ilé mi lẹ́nu, n ó ya àwọn ènìyàn lẹ́nu pẹ̀lú ìyanu tọ́lọ́run yóò ṣe fún mi. Ọ̀rọ̀ mi yóò di àríyànjiyàn lójú wọn. In the month of April, ọ̀rọ̀ mi yóò di àríyànjiyàn fún àwọn ará ilé mi. Ọ̀rọ̀ mi yóò di àríyànjiyàn lórúkọ Jésù. Nínú agbo Ọlọ́run, ọ̀rọ̀ mi yóò di àríyànjiyàn lórí orúkọ Jésù Násárẹ́tì. Ọ̀rọ̀ mi yóò di àríyànjiyàn. Ìṣẹ̀lẹ̀ ìyanu tí ó ṣẹlẹ̀ ní ayé mi tí ọ̀rọ̀ mi yóò fi di àríyànjiyàn, Olúwa, jẹ́ kó ṣẹlẹ̀ ní ayé mi nínú oṣù tí mo fẹ́ wọ̀. Jẹ́ kó ṣẹlẹ̀ ní ayé mi. Ọmọ, jẹ́ kó ṣẹlẹ̀ ní ayé mi. Ẹ̀mọ́, jẹ́ kó ṣẹlẹ̀ ní ayé mi. Kristi, jẹ́ kó ṣẹlẹ̀ ní ayé mi. Ẹ̀mọ́, jẹ́ kó ṣẹlẹ̀ ní ayé mi. Ní orúkọ Jésù Kristi Olúwa wa. Ní orúkọ Jésù Kristi Olúwa wa. Ní orúkọ Jésù Kristi Olúwa wa. Sọ fún Ọlọ́run ipò Olúwa, ìtọ̀sán òòrùn á máa yọ, òkùnkùn á máa palẹ̀ mọ́. Nínú oṣù April, òkùnkùn ìdíwọ́ yá palẹ̀ mọ́. Nínú oṣù April, òkùnkùn àìríbí palẹ̀ mọ́. Nínú oṣù April, ó yá, sọ fún Ọlọ́run lórúkọ Jésù. Ó ní orúkọ Jésù Dáfídì, kurukuru tó ń bu ayọ̀ mi mọ́lẹ̀, every cloud that is not making oh my testimony to come forth, disappear in the name of Jesus Christ of Nazareth. In the month of April, I will make it. For in Jesus' name we pray. For in Jesus' name we pray.
Amen.
Though today, before we roll in, in Jeremiah chapter 17, verse 7, he said, "Blessed is the man who trusts in the Lord, whose confidence is in him." Blessed is the man who trusts in the Lord. Just say, God, I trust in you, Almighty God, because I trust in you, mighty Lord, Heavenly Father. Can you now crown the things I'm hoping for? In the name of Jesus. Jẹ́ kó wá sí ìmúṣẹ. You alone now, I want you to start telling God that look into April. Look into April and say, what This is what I want to do. Ohun tí mo fẹ́ ṣe nìyí, ibi tí mo fẹ́ lọ nìyí, ibi tí mo fẹ́ wọ̀ nìyí. Your presence will go with me. These are the things I want to achieve in the month of April, in the name of Jesus. These are the things I want to achieve in the month of April, in the name of Jesus. These are the things we want to achieve in the month of April, in the name of Jesus. These are the things I want to achieve in the month of April. For in Jesus' name we pray.
Amen.
For in Jesus' name we pray.
Amen.
For in Jesus' name we pray.
Amen.
Wherever you are, I want you to look at it, Psalm 42. That is the text we are going to take, and we will now roll down our prayers again. In Psalm 42, I want you to check verse 5. Psalm 42, verse 5. It reads in Yoruba, in English, in Yoruba, he says, "Èéṣe tí orí rẹ fi tẹ̀ bá, ìwọ ọkàn mi? Èéṣe tí ara rẹ kò fi lélẹ̀ nínú mi? Ìwọ ṣe ìrètí ní ti Ọlọ́run, nítorí èmi yóò sá máa yìn ọ́ síbẹ̀ fún ìrànlọ́wọ́ ojú rẹ̀." Psalm 42 verse 5. Why art thou cast down, O my soul? And why art thou disquieted in me? Hope thou in God, for I shall yet praise him for the help of his countenance. This is the word of a mind. David, the mind at this period, is asking a question. Because of the situation, because of what he's facing, he's now saying, "Why art thou cast down?" The soul was cast down. The soul was really cast down. He's now asking, "My soul with my belief, my soul with my faith, my soul with my prayers, my soul with my fasting, why are you now cast down? Why am I depressed? Even if I'm a preacher, why am I down? Why am I crying? My soul, why is it I am, why am I shedding tears?" Ìwọ ọkàn mi, kí ló dé tí ọkàn mi, tọkàn rẹ fi ń pòrúurú? Ìwọ ọkàn mi, kí ló dé tí omi fi ń jáde lójú mi? Ìwọ ọkàn mi, kí ló dé tó fi dàbí ìgbà tó jẹ́ pé ìrètí mi pin? Èmi tí mo ń wàásù, èmi tí mo ń kọrin, èmi tí mo gbẹ́kẹ̀lé Ọlọ́run, èmi tí mo ní ìgbàgbọ́, èmi tí mo dáwó ní church, èmi tí mo ń san ìdá mẹ́wàá, kí ló dé tí ọkàn mi fi pòrúurú? Ohun tó mú kọ́kàn rẹ̀ pòrúurú rèé pé ohun tó béèrè kò tí ì rí, ohun tó wá kò ṣe kíni, kò tí ì gbà tẹ́ lọ́wọ́, ohun tó lé ọwọ́ rẹ̀ kò tí ì bá a. Kàkà tí ò bá fi mú ìgbàgbọ́ rẹ̀, ọkàn rẹ̀ ṣe kíni, ọkàn rẹ̀ ń lọ sílẹ̀. Òun ló bá fi ń béèrè pé, "Ah ah, kí ló wá ṣe mí tọkàn mi fi ń pòrúurú?" Mo béèrè níbi tí o ti ń gbọ́ mi ní òru yìí, kí ló dé tí ọkàn rẹ fi pòrúurú? Kí ló dé tí omi fi ń jáde lójú rẹ? Kí ló dé tó fi ní ò ṣiṣẹ́ fọlọ́run mọ́? Kí ló dé tó fi ní ò bá wọn sọ̀rọ̀ mọ́? Kí ló dé tó fi ní ò gbàwẹ̀ mọ́? Kí ló dé tó fi ní o ti sú ọ pátápátá? Kí ló dé tó fi fomijé sùn tó fomijé jí? Kí ló dé tó fi jẹ́ pé ò láyọ̀? Mo fẹ́ sọ fún ọ báyìí pé ìjàkadì tó ń jà nínú ọkàn rẹ kò burú. Òun ní ìránṣẹ́ yìí ń béèrè lọ́wọ́ ara rẹ̀ pé, èéṣe tí ọkàn mi fi ń ṣe kíni tó fi ń pòrúurú? Èéṣe torí ọkàn mi fi tẹ̀ bá? Fún ara rẹ̀ ló sì wá dáhùn. Ó dá ara rẹ̀ lóhùn wípé, ìwọ ṣèrètí ní ti Ọlọ́run. He now encouraged himself. Thou now hope in the Lord. Ó dára rẹ̀ gbà. So I'm talking to you about hoping in God. You need to have that hope in your God. Hope in the Lord. Hope and faith, they are two different things. Faith is something that is existing now. But hope is a desire that you believe that it will come to pass. That you are not seeing, but you have the confidence. Hope is not something a lot of us we wish ourselves. Hope is not, it looks like wishing, but it's not wish. Because wish will come. How I wish that this sun will dry my clothes. How I wish that this food.
They will give it to me. There is no confidence in that one. But hoping in God, ìrètí nínú Ọlọ́run, tó bá wo tí Jeremiah orí 17 yẹn sọ ní ẹsẹ̀ 7, ó sọ wípé ìbùkún ni fún ẹni tó gbẹ́kẹ̀lé Olúwa, tó sì fi Olúwa ṣe ìgbẹ́kẹ̀lé rẹ̀. Verse 8, yóò sì dàbí igi tí a gbìn lẹ́bàá omi, tó na gbòǹgbò rẹ̀ lẹ́bàá odò, tí kì yóò bẹ̀rù bí ooru bá dé, ṣùgbọ́n ewé rẹ̀ yóò ṣe kí ni? Yóò tutù, kì yóò sì ní ìjayà ní ọdún ọ̀dá, bẹ́ẹ̀ ni kì yóò dẹ́kun láti máa so èso. Ìgbà wo lọ́dún ọ̀dá? Nígbà tí àwọn tó gbẹ́kẹ̀lé ènìyàn tó yẹ̀ ọ́. Ìgbà wo lọ́dún ọ̀dá? Nígbà téèyàn bá lè lọ gbẹ́kẹ̀lé ènìyàn, tó gbẹ́kẹ̀lé ẹbí tó disappoint ẹ̀, ó gbẹ́kẹ̀lé ọkọ, ó yẹ̀ ọ́, ó gbẹ́kẹ̀lé iṣẹ́, iṣẹ́ ṣe kí ni? Ó yẹ̀ ọ́, ó gbẹ́kẹ̀lé owó, ó gbẹ́kẹ̀lé ọrọ̀, owó ṣe kí ni? Owó tán. Ó gbẹ́kẹ̀lé ipò, ipò yẹn jáyọ̀ kulẹ̀. Ìgbà ọ̀dá ṣe kí ni? Ìgbà ọ̀dá dé. Ṣùgbọ́n tó o bá gbẹ́kẹ̀lé Ọlọ́run, gbòǹgbò rẹ tó wà ní ẹ̀bá odò, kò sí bó ṣe lè ṣe ṣe, nítorí pé Ọlọ́run rẹ ló gbẹ́kẹ̀lé. Ó ní nígbà ọ̀dá, ewé rẹ ò lè rẹ̀ láéláé àti láéláé, because you believe in the Lord. This man himself encouraged himself and said that I will trust in the Lord. Trusting in the Lord. Trust in the Lord. God himself is the source of trust. Ọlọ́run fún ara rẹ̀, òun lolùdá kíni? Ìgbẹ́kẹ̀lé. Òun ló sì fún wa ní Jésù Kristi, ọmọ Ọlọ́run tó wá sí ayé. He is the foundation. Jesus Christ is the foundation of trust. Ó sì fún wa ní ìgbàlà. If I'm talking to a sinner, you need to trust in God. Trusting in God to confess your sin and believe in God that He will forgive you. Then you will be a partaker of eternal life. Then you will be a partaker of these things that we are saying. You will be a partaker of the joy that I am telling you. You trust in your strength. That's why when your strength now fails you, you will now start crying. But when you trust in the strength the Lord is going to give you, which is the Holy Spirit of the Lord, you will have it arrive. We need to trust in the Lord. In 1 Peter chapter 5, verse 10, he said, "The God of all grace, who called you to eternal glory in Christ, after you have suffered a little while, will himself, one, because you obey him, will restore you, two, and make you strong and make you to be steadfast." Nítorí pé o ní ìgbàgbọ́ nínú rẹ̀, yóò ṣe kí ni? Yóò dá ọ padà sí ipò ayọ̀ rẹ, yóò sì mú ọ jẹ́ ọ lágbára, yóò sì ṣe kí ni? Yóò wà pẹ̀lú rẹ. Tí o bá gbẹ́kẹ̀lé, trust in the Lord. When you trust in him, you will be like a tree that is planted. And that's what Jeremiah said, that you will be like a tree planted by the riverside. Wey nígbà ọ̀dá, tọ́dá bá dé, you say, "I hope in the Lord. Because I hope in the Lord, it will work well for me." And that hoping in the Lord will be your joy of supply. It will be your joy of happiness because you have something you have gripped. It is God you hope for. The Lord has given you the Holy Spirit. The Holy Spirit is to comfort you. That word, "Why art thou cast down my soul?" You will give that reply from inside because you have the joy from inside. Zephaniah chapter 3, verse 17. The Lord your God is with you, the mighty warrior who saves. He will take delight in you. He will take delight in you. Ó sì dúró lẹ́yìn rẹ̀ bí akọni alágbára ni Ọlọ́run dúró lẹ́yìn àwọn tó ṣe kíni, àwọn tó gbẹ́kẹ̀lé. Mo fẹ́ sọ fún yín ní àsìkò tá a wà yìí, ìgbẹ́kẹ̀lé ní Ọlọ́run ṣe pàtàkì. Ìgbẹ́kẹ̀lé àti ìgbàgbọ́ wọ́n dọ́gba o, wọ́n yàtọ̀ síra díẹ̀ náà ni. Ìgbàgbọ́ kó ṣẹ kó ṣẹ nísìnyí. Ìrètí, ohun tó ń retí ni tó ò tí ì rí. That one you hope it will come. So it's fullness of hope. But hope is something you desire that it will come, and you have the confidence that it will come. A lot of us say we hope in God, we hope in God. It's wishes. So mo wá ń sọ fún ọ nínú oṣù kẹrin yìí, Lọ ní ìgbà ìgbẹ́kẹ̀lé nínú Ọlọ́run, ní ìgbẹ́kẹ̀lé ní ọ̀nà gbogbo wípé Ọlọ́run wà pẹ̀lú rẹ̀. And when you believe in God and you trust in God, one, you will rely on Him. You rely on God. Whoever hopes in the Lord relies on God, because the words and the things he's hoping for is á jẹ́ ìdùnnú nínú rẹ̀. Á gbẹ́kẹ̀lé Ọlọ́run. And the presence of God is always with such person. Wípé ah, bó ṣe kó ṣe rí, bó ṣe kó ṣe rí, ayọ̀ mi yóò dé. Bó ṣe kó ṣe rí, ohun tó dé bá ọ, òun ló sún ọ sínú ayọ̀ rẹ. Tí Ágáì ò bá fi Sarah ṣe yẹ̀yẹ́, kò ní yá kánkán. Wọ́n fi ṣe yẹ̀yẹ́ ló fi yá kánkán. Ó yá kánkán. Tọmọ ní kùnàkùnà tí yóò bá ṣe kíni, tí yóò bá jìyà débi pé oúnjẹ ẹlẹ́dẹ̀, ìrònúpìwàdà kò ní ṣe kíni, kò ní wọnú ọpọlọ rẹ̀. Nǹkan kan ló dé tí nǹkan kan ṣe kíni tó ṣẹlẹ̀. Gbogbo kurukuru tá à ń wò láyé lóde ni, pẹ̀lú ìgbẹ́kẹ̀lé wa nínú Ọlọ́run, ní agbára Ọlọ́run, gbogbo kùrú yóò ṣe kíni, yóò tẹríba lórúkọ Jésù Kristi. Gbogbo àìní tó ń dẹ́rù bà wá yìí, ẹ jẹ́ ká ní ìgbẹ́kẹ̀lé nínú Ọlọ́run. Ìgbẹ́kẹ̀lé nínú Ọlọ́run ó ṣe pàtàkì. Ìgbẹ́kẹ̀lé nínú ọ̀rọ̀ Ọlọ́run, ìgbẹ́kẹ̀lé wípé ohun tí mò ń ṣe, Ọlọ́run rí, Ọlọ́run yóò sì ṣe kíni. God is going to pay me. God is going to pay me back. God owns the universe. Ọlọ́run ló ní gbogbo ayé. Bó ṣe wù kí ayé kó ṣe tóbi tó, Ọlọ́run ló ní. Gbogbo ibikíbi tí a bá sì wà, Ọlọ́run ṣe kí ni, Ọlọ́run mọ̀. Jesus Christ has passed this way before. He has felt these things before. He knows it. He knows what sufferness is. He knows what you are suffering. He has passed it before. And Jesus loves you. Hope in the Lord. I say hope in the Lord. Finally, before we go into prayers, let's open to Psalm 62. Psalm 62, verse 5 to 6. Psalm 62, verse 5 to 6. Ẹ jẹ́ ká wo Psalm 62 láti ẹsẹ̀ 5 sí ẹ̀kẹfà. Ó kà báyìí pé, "My soul, wait thou only upon God, for my expectation is from him. He only is my rock and my salvation. He is my defense. I shall not be moved." Can you say, "I shall not be moved"? In this month of April, I shall not be moved.
I shall not be
In this month of April, I shall not be moved. Because I trust in the Lord in the name of Jesus. Ó sọ nínú ọ̀rọ̀ rẹ̀ ní ẹsẹ̀ 5 sẹ́, ó ní ọkàn mi, ìwọ ṣáà dúró jẹ́ de Ọlọ́run. In whatever you are facing, just wait for the Lord. Ìwọ ṣáà ṣe kí ni? Ṣáà dúró jẹ́ de Ọlọ́run. Ọkùnrin ní wà ní ìgboro ni. Ọkùnrin ní wà ní etí odò fún ọdún mélòó? Ọdún 38. Tó bá lọ lé ní á miss ẹ̀ lọ́jọ́ yẹn lọ. Don't miss it. Christ sees you. He knows you. Mi ò ní lọ church lónìí. Lọ church lónìí. Òní tó lọ church gan ni Jésù ló pàdé rẹ̀. Lọ church lónìí. He said it in that word, and that is where we want to use to pray. My soul, wait thou only upon God. Only upon God. He my expectation, because your expectation is from him. Ìrètí rẹ, nítorí láti ọ̀dọ̀ rẹ̀ wá ní ìrètí mi wà. Ìrètí rẹ kò sí lọ́dọ̀ ènìyàn. Ìrètí rẹ kò sí lọ́dọ̀ ọ̀gá rẹ. Ìrètí rẹ kò sí níbi iṣẹ́ rẹ. Ìrètí rẹ kò sí níbi owó rẹ. Láti ọ̀dọ̀ Ọlọ́run, òun ní ìrètí mi ṣe kíni, ní ìrètí mi wà. Ó sì ní ó nìkan ní àpáta mi àti ìgbàlà mi. Ó ní ààbò mi, a kì yóò ṣí mi nípò. Can you just take this prayer? Kò sẹ́ni tí yóò ṣí mi nípò nínú oṣù tí mo wọ̀ yìí. In this month I've entered, kò sí ẹnì kankan tí ó ṣe kíni, tí ó ṣí mi nípò. I shall not be moved by anybody in the name of Jesus. No power of darkness shall move me in the name of Jesus. No power of darkness shall move me. In that what the Lord has given to me, they are permanent in this book. They are permanent in this book. They are permanent in this book. In the name of Jesus Christ of Nazareth, they are permanent in this book. They are permanent in this book. Ohun tọ́lọ́run ti fún mi, ó dá mi ní ojú, kò sẹ́ni kankan tí ó ṣe kíni, tí ó ṣí mi nípò. Ọmọ tí Ọlọ́run ti fún mi, a kì yóò ṣí nípò. Iṣẹ́ tí Ọlọ́run ti fún mi, a kì yóò gbà ní ọwọ́ mi. Sọ di àdúrà, sọ fún Ọlọ́run. Ohun rere tí mo ti kó wọ inú oṣù kẹrin, kò sẹ́ni kankan tí yóò ṣí mi nípò. Ọwọ́ ọ̀tá ò ní lè ṣe kíni, kò lè kàn. In the name of Jesus, nobody shall move.
Me because I trust in the Lord. Nobody shall move me. God is my rock. In that is my refuge. In the name of Jesus, nobody shall move me. Nobody shall move me. In the name of Jesus Christ of Nazareth, nobody shall move me because I hope in the Lord. Nobody shall move me because I hope in the Lord. You are my rock in the name of Jesus. For in Jesus' name I pray. I will say, God, be my rock and go with me. Olúwa jẹ́ àpáta mi kó o sì dì mí mú kó wá agbára ayé kan má ṣe lágbára lómi. In this month, Lord Heavenly Father, you are my rock, be my rock, be my rock, be my rock. You are my rock and my refuge. In this month, Lord, you are my rock and my refuge. In the name of Jesus, you are my rock and my refuge. I fear no foe. I fear no foe, for the Lord is with me. Nítorí pé Ọlọ́run wà pẹ̀lú mi. Nítorí pé Ọlọ́run wà pẹ̀lú mi. Ẹ̀rù kì yóò bà mí. Ẹ̀rù kì yóò bà mí. Ẹ̀rù kì yóò bà mí. God, you are my source of hope. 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 As my rock, Lord Heavenly Father, ẹ̀rù ayé kankan kì yóò bà mí. In Jesus' name we pray. Iná yí mi ká, Ọlọ́run ìgbàlà, má ṣe jẹ́ kí Sàtánì kó rí mi gbéṣe, kó rọ́mọ mi gbéṣe. Iná ara iná ẹ̀mí má ṣe jẹ́ kó yí mi. Iná ẹ̀mí mímọ́ fi yí mi ká. Ó yá, tell the Lord in the name of Jesus. The fire of the Holy Spirit, encompass me in the name of Jesus. Encompass me in the name of Jesus. Encompass me in the name of Jesus. Power of darkness shall not have power over my wife. They will not have power over our home. They will not have power in the name of Jesus. Over our husband, they will not have power in the name of Jesus. Over our place of work, in the name of Jesus. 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 For in Jesus' name we pray. We check that verse. It says, gbẹ́kẹ̀lé nígbà gbogbo ẹ̀yin ènìyàn. Only trust in him at all times, you people. Put your trust in him and your heart before him. God is your refuge. I want you to say, God, gbogbo ẹni tó ń dààmú mi, fọwọ́ agbára rẹ̀ dààmú wọn, kó gba ìsinmi. Anyone that is troubling me, trouble them, Lord Heavenly Father. Put them, arrest them this month in the name of Jesus. Arrest them this month in the name of Jesus. Arrest them this month in the name of Jesus. Arrest them this month in the name of Jesus. Arrest them this month in the name of Jesus. Arrest them this month in the name of Jesus. Arrest them this month in the name of Jesus. Arrest them this month in the name of Jesus. Arrest them this month in the name of Jesus. Arrest them this month in the name of Jesus. In Jesus' name we pray. God, water me. He said, he gbogbo ẹni tó bá gbẹ́kẹ̀lé yóò gbòǹgbò rẹ̀ dàbí gbòǹgbò tó ń gbàgbé sí etí odò ó ní gbọ̀dá ewé rẹ̀ kì yóò sì rẹ̀ rárá. You tell God, bomi rin mí, Olúwa, water me, O God Heavenly Father, bomi rin mí ní ọ̀nà gbogbo kí n parí oṣù láyọ̀ àtàlàáfíà. Lord, water me. Lord, water me. Lord, water me. Refresh me in every area, Lord Heavenly Father. Water me, Lord Heavenly Father, refresh me. Ọlọ́run ìgbàlà wa, bomi rin mí. Olúwa, bomi rin mí. Ọlọ́run, bomi rin mí ní orúkọ Jésù Kristi, Olúwa àti olùgbàlà wa. Father, we bless you. We thank you, Lord Jesus, for this moment. We give you praise, Lord Heavenly Father. We pray, mighty God, that you, the Lord, will be with us in Jesus' name. In this month that we have entered, it shall be well with our soul in Jesus' name. As we hope in you, Lord Heavenly Father, you are our rock and our refuge. This month, we shall finish this month strong in Jesus' name. Everything we need, Lord Heavenly Father, that we need in this month to be somebody. Everything we need, Lord Heavenly Father, we want to eat, we want to be okay, we want to wear clothes, we want to be okay. As we trust in you, Lord Heavenly Father, may our hope never be dashed in Jesus' name. Thank you, gracious Father. Go in peace, Lord, in the name of the Father. Go in peace in the name of the Son. And go in peace in the name of the Holy Ghost. Surely, goodness and mercy shall follow us all the days of our life, and we shall dwell in the house of the Lord forever and ever. Amen. It is well with your soul. We declare this month month of testimony In the name of Jesus Christ of Nazareth.
Amen. Amen.
Thank you and God bless you.